Nípa tagbára. Ìwọ Jésù la gbéga láàárọ̀ yìí. Oore ọ̀fẹ́ ńlá àti àánú tá a rí gbà lọ́wọ́ ìwọ Ọlọ́run. Ìwọ ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tó wà pẹ̀lú wa, tó dá wa sí. Èyí tó pa wá mọ́, èyí tó yọ wá nínú ewu gbogbo. Ìwọ tó fẹ́ wa, tó fẹ́ wa la ó máa sìn. A gbé ọ ga fún iṣẹ́ rẹ, bàbá. A gbé ọ ga fún ọwọ́ agbára ìwọ Ọlọ́run lórí ayé wa, lórí ayé ẹnì kankan. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ kábíyèsí, ìwọ la gbẹ́kẹ̀lé. Ìwọ la wojú rẹ lọ́wọ́lọ́wọ́. Ìwọ la tọ̀ wá fún iṣẹ́ ìyanu rẹ. Ìwọ la tọ̀ wá fún ààbò ìwọ Ọlọ́run. Fún oore gbogbo, fún àánú gbogbo, fún ọwọ́ agbára ìwọ Ọlọ́run lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Kábíyèsí o, àwa gbójú wa sókè sí ọ, bàbá. Kábíyèsí, àwa wojú rẹ fún wọn ìyanu lọ́wọ́lọ́wọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Bàbá, ìwọ la tọ̀ wá fún iṣẹ́ agbára. Ìwọ la tọ̀ wá fún iṣẹ́ ìyanu. Ìwọ la fẹ́ rí láàárọ̀ yìí. Ìwọ la fẹ́ kó nawọ́ agbára sórí ayé ẹnì kankan. Ìwọ la fẹ́ kó nawọ́ agbára sínú ilé ẹnì kankan. Ìwọ la fẹ́ kó ṣe ìyanu lọ́wọ́lọ́wọ́. Ìwọ la fẹ́ kó yí ayé ẹni padà. Ìwọ la fẹ́ ká kó tú orí ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Fara rẹ hàn, bàbá. Ẹ̀mí mímọ́, ìwọ ló níṣẹ́. Ìwọ ló lè ṣe léyìí o. Ìwọ ló mọ nǹkan tí gbogbo ọkàn ń fẹ́. Ìwọ ló mọ gbogbo ohun tí gbogbo ọkàn ń béèrè fún. Ìwọ ló lè tán gbogbo àìní gbogbo. Bẹ́ẹ̀ ni ìwọ ló níṣẹ́ o. Ìwọ ló lè ṣe eléyìí. Ìwọ ló lè sọ ìbànújẹ́ dayọ̀. Ẹ o, ìwọ ló lè ṣe ohun tuntun tí ayé ó rí. Ìwọ lágbára rẹ ká. Ó yá, nawọ́ agbára jáde. Ẹ̀mí mímọ́, iṣẹ́ kan ọ́. Nawọ́ agbára jáde. Ẹ̀mí mímọ́, iṣẹ́ kan láàárọ̀ yìí. Ó yá, nawọ́ agbára jáde. Bá ogun wí, gbé ogun mì. Bá ogun wí, gbé ogun mì. Ṣèyanu ńlá. Bá gbogbo ọkàn pàdé. Yá rí ọ fún iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run. A ó sì gbé ìwọ Ọlọ́run ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, láti inú ọkàn rẹ ni pé kó gbé Ọlọ́run ga ní àṣà ní àárọ̀ yìí. Olúwo ṣeun nípa ayé mi, nínú ayé àwọn ọmọ mi gbogbo. Pé kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó rí gbà níwájú rẹ̀. Pé kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó wá ayé rẹ rí. Pé kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó ta ayé rẹ wá. Pé kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó rí gbà lónìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Jésù ṣé o. Jésù ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì o ṣé o. Bàbá mi ò mọ̀ ṣe. Bàbá mi ò mọ̀ ṣe. Bàbá mi ò mọ̀ ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì o ṣé. Alágbára gíga o ṣé. Alágbára gíga o ṣé. Alágbára gíga o ṣé. Asọ̀rọ̀ máyẹ̀, bàbá mi àgbà. Ọba tí ò ń dojú tì àwọn tiẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fàánú gbà ọ́. Ọba tó fàánú wá ayé rẹ rí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o. Ó tó yìn, ó tó láti gbéga. Ó ń lọ́ba àlàáfíà lórí ayé wa. Ẹni tí ń pa wá mọ́ tí kì í tòògbé. Ẹ wo, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tí kì í sùn. Olùpawá, olùpamọ́, olùjí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣé o ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà ló ti ṣe nínú ayé mi. Somebody lift your voice and just bless the Lord. Somebody lift your voice and just thank Him. Somebody lift your voice and just glorify the King. For great is the faithfulness of Him. Great is the love of God over us. Great is His mercy. Great is His kindness. Great is the goodness of Him. Mẹ́ka dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, o ṣé o.
Ọpẹ́ yọ, ìyìn yọ lórí ayé wa. Ọpẹ́ yọ, ìyìn yọ lórí ayé ọmọ. Ọpẹ́ yọ, ìyìn yọ lórí ayé ẹbí gbogbo. Ọlọ́run, gbé Jésù yìí ga. Mo fẹ́ kó gbéga ní ọkàn rẹ lónìí. Mo fẹ́ kó fi ọkàn rẹ gbéga. Mo fẹ́ kó yìn ín tọkàntọkàn. I want you to thank him. Just give that praise to him. Honor him from the bottom of your heart. Láti inú ọkàn rẹ ni kó gbéga. Ó sọ ká wá pẹ̀lú ọ̀nà sí ọ̀dọ̀ rẹ̀ pẹ̀lú ọpẹ́ ni o. Ó fẹ́ kó wo rírì oore tó ṣe inú ayé ẹnì kankan. Ó fẹ́ wo ohun tó ń ti parí nínú ayé ọmọ gbogbo. Ó fẹ́ wo ohun tó ń ti dáwọ́ nínú ayé rẹ̀. So somebody lift your voice and give that praise to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Abániṣe Olódùmarè ńlá, alágbára gíga. Ọba tí ò dẹ́rù bà wọ́n tiẹ̀. Ọba tó ràn àwọn tiẹ̀ lọ́wọ́. Jésù aláàánú wa, ó mà ṣe o. Jésù aláàánú mi, ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó fìfẹ́ hàn ọ́. Èyí tó fà ọ́ jáde nínú ìmọ̀ òkùnkùn. Èyí tó forí ọ̀fẹ́ ńlá dá ọ lọ́lá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ o, jẹ́ kí ọkàn rẹ yìn ín. Ẹ o, jẹ́ kí ọkàn rẹ yìn Ọlọ́run ní àárọ̀ yìí. Let your heart worship him. Let your heart give praise to him. Let your heart bless him. Let your heart worship the Lord for the goodness of God over your life. Give the Lord the praise. Give him the praise. Exhort him and thank him. Give that praise to him. Worship him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba ńlá, ọba tó gbà wá. Somebody just exhort him. He deserves to be worshipped. He deserves to be praised. Ó tọ́ láti yìn, ó tọ́ láti gbéga fún oore gbogbo nínú ayé rẹ, fún oore gbogbo nínú ayé ọmọ, nínú ẹbí ńkọ́. Olúwo ṣeun, Olúwo ṣeun. Lift your voice and give God the praise. Let us praise him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó gbà wá lọ́wọ́ ìyà, ọba tó gbà wá lọ́wọ́ ẹkún, lọ́wọ́ ẹkún àtòṣí, ọba tí ò jẹ́ kí ipa ayé borí ayé rẹ. Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mú ọ wà láàyè, ó tún mú ọ wà láàyè rẹ. Ẹ o, ó mú ọ wà láàyè, ó tún mú ọ wà láàyè rẹ. So lift your voice and thank him. Ọba tó mú mi wà láàyè, tó mú mi wà láàyè mi. Ẹ o, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó mú mi wà láàyè, ó tún mú mi wà láàyè mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun. Ẹ o, dúpẹ́ dúpẹ́. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ó tọ́pẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ o. Bàbá, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Alágbára. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tilẹ̀ fọhùn wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọba tí ò jẹ́ báyé ṣe ń rò kó rí bẹ́ẹ̀. Ọba tí ò jẹ́ báyé ń fẹ́ tí Ọlọ́run ò gbà fún wọn. Ayé fẹ́ ju bẹ́ẹ̀ yẹn lọ, Ọlọ́run ni ò gbà ó. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ẹ bá mi gbére. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Ọ̀gá ògo. Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tí lẹ́fọ̀hún wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọmọ Ọlọ́run, ẹ gbéga. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ó yá, ó yá o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi Jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọpẹ́ lọ. Ó yá, ọ̀gá ló gbà mí láyé. Ó tún bá mi láàyè. Ọ̀gá ògo tilẹ̀ fọ́hùn wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọpẹ́ lọ. Ó yá o. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ ó tún jọpẹ́ lọ. Ó wà láàyè, ó wà láàyè rẹ. Ọba tí ò jẹ́ kí ibi òru kó wu ayé rẹ ni. Ó yá, gbé Jésù gàṣẹ́. Mo ní kó gbé alágbára yìí ga, ọba tó tó bẹ́ẹ̀ lórí ohun gbogbo. Àìkú àìsà, Ọlọ́run wa, ìmọ́lẹ̀ ayé. Jésù alágbára gíga, bàbá mi o. Àsọ̀rọ̀mọ́yẹ̀, Ọlọ́run òótọ́ gbogbo sẹ́. Àkọ́bínú àwọn òkú Olódùmarè, bàbá ńlá o. Àǹdàyà ìràdísà làkárí àbò ṣètà. O ṣé o, alágbára, ọba mi ńlá. Ẹrù jẹjẹ Olódùmarè, àtónígbà àtósáyà. Kábíyèsí bàbá mímọ́ Olódùmarè. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa. Ijó rẹ dà níwájú àṣẹdá. Jésù alágbára gíga, bàbá ńlá. Mo ní Jésù ìmọ́lẹ̀ ohun gbogbo ṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọpẹ́ fún ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tújọ́ ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tújọ́ ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tújọ́ ọpẹ́ lọ, bàbá mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tújọ́ ọpẹ́ lọ. Ọjọ́ òní bá mi láyé. Ó tún bá mi láyè. Ọ̀gá ògo tilẹ̀ fọ́hùn wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ ọpẹ́ lọ. Ó yá, ó yá, ó yá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ ọpẹ́ lọ. Ó yá, dúpẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ ọpẹ́ lọ níwájú Olúwa. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ ọpẹ́ lọ ní gbogbo ọ̀nà rẹ láyé. Ọ̀nà mi tọ́pẹ́ ó tún jọ ọpẹ́ lọ. Ó yá, lórí ọmọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ ọpẹ́ lọ ní gbogbo ọ̀nà sẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ ọpẹ́ lọ. Ó yá, ó yá o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ òbí tó dé lónìí. Ó yá, ó yá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ ọpẹ́ lọ. Mo mọpẹ́ wá wá bá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ ọba tó pè mí jáde. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ tó fi ohun ìlé ọ lọ́wọ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ ọpẹ́ lọ. Ó yá, ó yá o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Nítorí mo ní Jésù lólúwa o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ kẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nígbà tágbára. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Kábíyèsí o ṣé o. Jésù ṣé o.
Kábíyèsí o ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Orúkọ Jésù tí dùn tó. Ògo ni fún orúkọ rẹ̀. Òtán mánú jẹ́ tọgbẹ́. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo fòkọ rẹ̀. Ògo fòkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Ògo fòkọ rẹ̀. Hallelujah. Ògo fòkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Òwò ọkàn tó gbọgbẹ́ ẹ̀san. Ògo forúkọ Olúwa. Oúnjẹ fẹ́ni tí ebi ń pa. Ògo forúkọ Olúwa. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Ògo forúkọ rẹ̀. Hallelujah. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Òtán àní náírà lẹ́sẹ̀. Ògo forúkọ Olúwa. Òfun aláàrẹ̀ ní ìsinmi. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Jẹ̀wọ́n ròyìn náà fẹ́ lẹ́sẹ̀ o. Ògo forúkọ Olúwa. Pé o pé mo ti rí Olùgbàlà o. Ògo forúkọ Olúwa. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Ògo forúkọ rẹ̀. Hallelujah. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọba tó ṣàánú fún ọ. Lift your voice and just exhort him. Thank him for your life. Dúpẹ́ fún ọba tó mú ọ dé ìrìn àjò eléyìí.
Ọba tó òjò lulẹ̀, ọba tó òjò ṣìṣe, ọba tó jẹ́ kí èfún àti èdè ayé mú ọ, ọba tí ò jẹ́ kí ọwọ́ ayé bọ̀ ọ́. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kò mọ́ sùn, bẹ́ẹ̀ ni kò tó gbé. Ẹni tí ń pa àlà àtààbọ̀ rẹ mọ́, ọba tó dá ọ sí fún oore láyé. Ẹ̀yìn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Yìn Olúwa o, mo yìn Ọlọ́run gbáyé o. Pé óyá óyá o, yìn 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 Olúwa o, mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá, yìn Olúwa o, mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá, yìn Olúwa o, mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ ga. Mo ní yìn Olódùmarè o, mo yìn Ọlọ́run àgbáyé o. Óyá óyá, yìn Olúwa o, mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ ìga. Mo ní yìn àtóbi jù, mo yìn Ọlọ́run àgbáyé o. Kábíyèsí ẹgbẹ́ bàbá mi máa yìn Olúwa o, mo yìn Ọlọ́run àgbáyé o. Óyá óyá, mo ní yìn alágbára o, mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá, yìn Olúwa o, mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ ga. Mo ní yìn àtóbi jù o, mo yìn Ọlọ́run àgbáyé o. Kábíyèsí ẹgbẹ́ bàbá mímọ́ yìn Olúwa o, mo yìn Ọlọ́run àgbáyé o. Óyá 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 óyá, mo ní yìn àtóbi jù o, mo yìn Ọlọ́run àgbáyé o. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ sẹ́yìn Olúwa o, mo yìn Ọlọ́run àgbáyé o. Ah. Mo ní ìyẹn tóbi jù, mo yìn Ọlọ́run àgbáyé o. Ah. Yìn Olúwa o, mo yìn Ọlọ́run àgbáyé o. Àǹbà rosíkételebo. Mo ní ìyẹn tóbi jù, mo yìn Ọlọ́run àgbáyé o. Ó yá, ẹgbẹ́ga sẹ́. Yìn Olúwa o, mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga. Sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì mí. Lord, forgive me all my sin. Ohun tó máa ń jẹ́ èṣù mọ̀ pé Ọlọ́run ò fẹ́ ẹ̀ṣẹ̀, ohun tó sì máa ń tìyàn sínú tí n bá lè mú wọn ṣe Ọlọ́run wọn, tí n bá lè mú wọn ṣe Ọlọ́run wọn, nǹkan yòókù kékeré ni. Tó bá ti ṣe Ọlọ́run tán sìn, ó tán nù. Ẹ ká sọ fún jù, ṣùgbọ́n òun ní ìdáríjì. Sátánì wa ti gbàgbé pé ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ pé ìdáríjì ń bẹ ní ọwọ́ Ọlọ́run yìí, kí a lè máa bẹ̀rù ẹ̀. Sátánì ò kì í dáríjì yàn o. Sátánì kò kì í dáríjì ayé ẹni. Níbo ló ti ń dáríjì yàn? Ṣùgbọ́n Ọlọ́run ní ìdáríjì lọ́wọ́, ká lè bẹ̀rù ẹ̀ pé ah, ìwọ tó tún ṣe lè ẹ máa bọ̀, máa ṣáà máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ẹ ká sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Lord, forgive me all my sin. Not only that you forgive me, give me a true repentant heart. Fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà tó tọ́. Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Kì í ṣe yẹn ni o. Èyí ò bá máa sọ Olúwa dáríjì mi, dáríjì mi jù bẹ́ẹ̀ lọ. Olúwa bá kú bẹ́ẹ̀, àwọn àpáàdì nu. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, ẹ̀mí ìrònúpìwàdà tó tọ́ yàǹda fún mi.
Give me a true repentant heart. Ẹ̀mí rẹ tí ó pe ọkàn mi sí ìrònúpìwàdà. Your spirit that will call my heart to repentance. Ẹ̀mí rẹ tí ó pe ọkàn mi sí ìrònúpìwàdà. Your spirit that will call my heart to true repentance. Ẹ̀mí ìwọ Ọlọ́run èyí tí ó pe ọkàn mi sínú ìrònúpìwàdà tó tọ́. The spirit of you that will come upon me, that will give me a true repentant heart. Ọlọ́run, yọ̀ǹda fún mi ní àárọ̀ yìí. Let that grace be sufficient for me. Olúwa, tú ọ̀nà mi ṣe fún mi. Orúkọ Jésù, Olúwa, tú ọ̀nà mi ṣe fún mi. Mú mi rìn déédéé, mú mi rìn déédéé ní ọ̀rọ̀ rẹ. Make me to walk according to your will and according to your word. Olúwa, mú mi rìn déédéé ní orúkọ Jésù. Olúwa, mú mi rìn déédéé nù ìwọ Ọlọ́run alààyè. Let me walk righteously. Let me walk faithfully with you. Gbogbo tí mo kù sí, ẹ sọ fún Ọlọ́run, kò sẹ́ni tí ò kù síbi kankan. Pásítọ̀ yìí náà bẹ́ẹ̀ ni. Sọ fún Jésù dáadáa. Gbogbo tí mo kù sí, Olúwa, tú mi ṣe. Ẹ porúkọ Jésù. Gbogbo tí ayé mi kù sí, ẹni máa Ísírẹ́lì, ó yá, tú mi ṣe. Ẹ̀mí rẹ jọba nú ayé mi. Ask the Spirit of God to come upon you right now. Ẹ̀mí Ọlọ́run, wọlé wá. Borúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run, wọlé wá. Fún mi ní agbára. Borúkọ Jésù dáadáa. Ask the Lord to give me that power. Olúwa, fún mi ní agbára. Borúkọ Jésù dáadáa. Olúwa, fún mi ní agbára. Ah, makali abo satayaba. Olúwa, fún mi ní agbára ńlá. Borúkọ Jésù. Olúwa, fún mi ní agbára. Agbára ẹ jọ̀ọ́ wọnú ọkàn mi lọ. Ẹ̀mí rẹ jọ̀ọ́ jọba nú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Olúwa, gbé agbára wọ̀ mí. Ask the Lord to empower you. Mo fẹ́ ṣe rere, mo fẹ́ ṣàṣeyọrí. You want to do the same thing. Ìyẹn ò lè ṣe. Ṣebí ọ̀pọ̀lọpọ̀ ayé ló ń di lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ayé ò fẹ́ kó máa ṣe. Wọ́n dẹ̀mí ráyè ráyè lé lórí. Kò fẹ́ kú, kò fẹ́ mọ bẹ̀. Ẹ̀mí ráyè ráyè wọnú ayé rẹ̀ lọ. Ó rá níyè, ojú ẹ̀ ò là. Ọ̀tá máa ń di ojú èèyàn o. Ah, orí mi, orí rẹ̀ á pé wá. The eyes be open. Ojú rẹ̀ mí rẹ̀ á ṣí, etí á sọ. Ẹlòmíì ti di dandi already, tátà ti sọ ẹlòmíì ní dandi. Ṣùgbọ́n gbà tí etí ẹ̀mí rẹ̀ bá ṣí, when your spiritual eye open, you able to see God in a new dimension. You able to experience God in a new dimension. Àwa bẹ́ẹ̀ sí rí Ọlọ́run ní ọ̀nà tuntun. Ẹ ká porúkọ Jésù. Ọlọ́run, jọ̀ọ́, mo fẹ́ rí ọ lónìí, ẹ̀mí rẹ kó wá jọba nù mẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ ní agbára ńlá. Let the Spirit of God come in his power. Ẹ̀mí Ọlọ́run wá jọba nù ọkàn mi lọ́wọ́lọ́wọ́. Ẹ porúkọ Jésù kí ọ̀run kó gbé ọ wọ̀ lọ́wọ́ báyìí. Ask the Lord that the Spirit of the living God to fill you. Ẹ̀mí ọ̀run, porúkọ Jésù, ó yá, máa bọ̀ ní ayé mi o. Agbára ńlá, agbára ńlá tí ó mú mi làlùyọ, agbára tí ó gbé orin ilé mi lọ́wọ́, agbára tí ń fi débẹ̀. Borúkọ Jésù. Makatoli abakusha talabade bokoli abukufu sate. Béèrè fún agbára ńlá. Ayé ń wá kiri, ayé ń béèrè fún, ìwọ ló béèrè. Ayé ń sá kiri láti rí láyé. Ẹ o, àwọn èèyàn ń lo mọ́dàrí kan. Ẹ o, ayé ń lo gbẹ̀tugbẹ̀tu, ayé ń gbé olóńdè sídìí, ayé ń wá agbára kiri o. Òkúta tó ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ táyé ti rẹ, ẹ ẹ ẹ ẹ iríngì táyé ti rẹ. Ẹ o, orúkọ Jésù dáadáa. Ó yẹ ẹ̀mí mọ́ gbé mi wọ̀. Agbára Ọlọ́run ni mò ń fẹ́. Agbára rẹ mò ń fẹ́. Orúkọ Jésù dáadáa. Agbára tiẹ̀ ni mò ń fẹ́, bàbá. Agbára tiẹ̀ mo fẹ́ kó wọnú mi o. Agbára tiẹ̀ mo fẹ́ kó gbé ayé mi wọ̀. Ẹ porúkọ Jésù. Ìwọ ayé mi, gbàgbára. Béèrè fún agbára kó lè bọ́ lọ́wọ́ ìdè yẹn. Ìwọ ìpín mi, gbàgbára. Ẹ káyé má lè dènà ayé mi mọ́. Ní orúkọ Jésù, káyé má bàa rí mú bàbá. Ẹ̀mí ọ̀run, wá sọ̀kalẹ̀ kó gbénú mi. Àdàbà ọ̀run, wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀ o. Rọ̀jò ìbùkún rẹ̀ lé mi lórí o. Nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ kí n tó lọ.
Kalẹ̀ kó gbénú mi. Óyá óyá, àdàbà ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀ o. Rọ̀jò ìbùkún rẹ lé mi lórí. Óyá óyá ò, nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ kí n tó lọ. Óyá óyá, ọwọ́ rẹ dàṣẹ́ o. Agbára Ọlọ́run kó bàlẹ́ ayé rẹ sẹ́. Agbára ìṣẹ́gun kó bàlẹ́ ọ. Ayé rẹ kó gbàgbára o. Màtáyà màsídàkàtà èrúṣèkété. Ẹ̀mí ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀. Ayáyáyá o, àdàbà ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀ o. Rọ̀jò ìbùkún rẹ lé mi lórí, bàbá o, nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ kí n tó lọ. Ó yá ó yá, ẹ̀mí ọ̀run wá sọ̀kalẹ̀ òkúnnú mi. Ayáyáyá o, àdàbà ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀ o. Rọ̀jò ìbùkún rẹ lé mi lórí, bàbá, nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ kí n tó lọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Onígbàgbára ọ̀run kó bàlẹ́ ayé rẹ o. Agbára Ọlọ́run kó kúnnú ayé ẹ tọmọtọmọ. Let the power of God fill your life. Agbára ìṣeré láyé. Agbára tí yàn fi ń lóore gbàṣẹ́. Agbára tí ń bá yí ẹni kò yá. Andayaba. Agbára tí ń bá yí ẹni kò ṣiṣẹ́. Ó yá, béèrè fún agbára ńlá tó gbé ọ débi ire rẹ láyé. Agbára ńlá yóò lànà oore kan láyé sẹ́. Àǹdà yóò sì kètèlè bòkú tó yà. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Ayé rẹ kó gbà. Ẹ̀mí ọ̀run wá sọ̀kalẹ̀ òkúnnú mi. Àdàbà ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀ o. Rọ̀jò ìbùkún rẹ lé mi lórí, bàbá o, nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ kí n tó lọ. Ó yá ó yá, ẹ̀mí ọ̀run wá sọ̀kalẹ̀ òkúnnú mi. Àdàbà ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀. Rọ̀jò ìbùkún rẹ lé mi lórí. Nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ kí n tó lọ. Ó yá o, nínú àdúrà yìí o, jẹ́ kí n tí. Ó yá, lórúkọ Jésù. Nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ. Ó yá, gbàdúrà. Màkáyàbà. Àdúrà yìí o, jẹ́ kí n rí ọ. Alágbára gbé mi wọ̀, bàbá mímọ́. Nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ. Ọlọ́run, yọjú sí ayé àwọn èèyàn yìí nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ kí n tó lọ. Ó yá ó yá, nínú àdúrà yìí o, jẹ́ kí n kóró kó gbàdúrà má ṣeré. Nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ kí n tó lọ. Bàbá o, nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ. Let me see you in your power. Nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ. Olúwa farahàn sẹ́ nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ kí n tó lọ. Bàbá mi máa nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ kí n tó lọ. Orúkọ Jésù. Ọlọ́run dìde nínú agbára. Olúwa dìde nínú agbára. Mi gbúdọ̀ tún ní ọ káyé mi tún mọ̀ yá. Ọlọ́run, arise, O God, in your power. Manifest yourself to me this morning. Mẹ́kọ̀ọ́ dìde. Ọ̀rọ̀ mi ò ju ọ láyé. Ọ̀rọ̀ mi ò pọ̀ jù fún ọ. Mìyálì Abu ṣàtọ́lì àdàkàtà. Mìíràn kàńdà bó sẹ́tẹ̀lẹ̀ bò kò pranda. Ọ̀rọ̀ mi ò ju ọ lọ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi ò pọ̀ jù fún ọ. Ask the Lord to manifest his power. Ask the Lord to manifest his power. Makalieboko sheketelebokaba. Mayagarababa shiketelebokaba. Mayagababa sento prendekete. Iketeleboko prandakata. Ọ̀yá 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 ọ̀yá, lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde nínú agbára. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde nínú ọlá ńlá.
Ikarubo sọ́ndò burúkútàyà lípẹ́ndẹ́kẹ́tẹ́kẹ́tẹ́ bọ̀. Kò sẹ́ni tó rí Ọlọ́run kí ayé ẹ̀ wà bákan náà mọ́. Kò sẹ́ni tí Ọlọ́run bá pàdé tí ayé rẹ̀ dó sójú kan mọ́. Ìkàtólíkà parabasandoa. You need that divine encounter with the Lord this morning. You need that divine encounter with Jehovah God this morning. You need that divine encounter with God this morning. Ó ń fẹ́ ìyanu Ọlọ́run láàárọ̀ yìí. Ó ń fẹ́ ìfọwọ́kàn agbára Ọlọ́run. Ó fẹ́ kí Ọlọ́run kó dìde nítorí ayé rẹ sẹ́. Ẹ lanu kẹ́ gbàdúrà, ẹ pé Jésù yìí. Mọ̀kọ́lì àbàkú sàtàdì ẹ̀ mọ̀rọ̀kúta. Ó yá, dìde nínú agbára kó fara. Ó yá, dìde nínú agbára kó fi ògo hàn. Ó yá, dìde nínú agbára kó mú ìyanu jáde nínú ayé mi. Mẹ̀kẹ́tẹ́lì àbàkú sàtẹ́lìà. Mẹ́kọ̀ọ́ mú mi táyé mi káyé mú mi gúnlẹ̀ sí o. Mo fẹ́ kó gbé ayé mi dé mi tí ayé gbé ayé mi gúnlẹ̀ sí. Ibi tá ní káyé kó dúró sí látijọ́ yẹn. Mẹ̀kọ́lì àbàkú pradakata. Ibi táyé ní kí iṣẹ́ rẹ dúró sí látijọ́ yẹn. Ibi tá ní káyé káyé ọmọ rẹ dúró sí látijọ́ yẹn. Ẹ̀mí ọ̀run dìde nítorí ayé mi o. Mẹ̀kúrà bàkún ṣèdè ìbòkú báyà. Màsúndò brendo kò pílì kẹtẹ. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá, ó yá, ó yá, ẹ share. Ṣé tí n bá sọ fún yín pé share until I say share it as much as 100 people, àbí ìyẹn lè fẹ́ gbọ́? Okay, praise the Lord. Ó yẹ, share, share, please, ẹ share. Ẹ pè yàn, ẹ pè yàn sínú ọkọ̀. Jésù ló pè yín o. Pápápápá, ẹ wá wọnú ọkọ̀. Hallelujah. Ẹ fọwọ́ tẹ pápápá, send ẹ wo àwọn messengers rẹ. Ó yá, ó yẹ, ẹ̀yàn ń dálé wọn lọ́wọ́. Praise the Lord. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ tẹ, ẹ tẹ bó ṣe ń tẹ yẹn, ẹ̀yẹn lè fẹ́ gbọ́. Ìyanu kó mọ ṣẹlẹ̀. Àmín. Praise the Lord. Ẹ ṣiṣẹ́ yìí rere. Fọwọ́ tẹ̀, fọwọ́ tẹ̀, fọwọ́ tẹ̀. Hallelujah. Look at it. Just press it. Send it as a message. WhatsApp it. You know that if you send it, I will know. I know some people, it will back to me. So I know that. I know you send it at WhatsApp. You send it as "Hey, Pastor, ẹ fi yẹn lẹ̀, jẹ́ ká máa gbàdúrà lọ́wọ́ tí o mi fi lẹ̀ o." Also, it's very important too. Hallelujah. It's very important. So mi fi lẹ̀. Praise the Lord. Oh, are very important. Abba. Oh, are very important too. It's part of it. Ẹ porúkọ Jésù sẹ́. Ọlọ́run jọ̀ọ́. Agbọ́ Ọlọ́run gbé mi dé ibi tí ayé dá ayé mi gúnlẹ̀ sí o. Ẹ̀mí Ọlọ́run mú mi jáde ibi tí ayé fi mí sí. Olúwa, jẹ́ kí n kúrò ní ipò tí mo wà yìí. Lord, mo fẹ́ kúrò ní ipò tí ayé jù, ibi tí ayé fi mí sí yìí. Ọ̀pọ̀lọpọ̀ ibẹ̀ ló fẹ́ kó kú bẹ́ẹ̀. Mi gbúdọ̀ kú ní eléyìí. Eléyìí ò gbúdọ̀ gbẹ̀yìn ayé mi. Oṣù tuntun rèé, bàbá. Ẹ mú mi bọ́ lọ́wọ́ ogun àìní. Ẹ mú mi bọ́ lọ́wọ́ ogun àìlọ́kọ. Ẹ mú mi bọ́ lọ́wọ́ ogun àìníṣẹ́. Ẹ mú mi bọ́ lọ́wọ́ ogun àìní àṣeyọrí. Ẹ porúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Ọlọ́run gbà mí. Porúkọ Jésù. Àgbàtà ni kò gbà mí lọ́wọ́ agbára fìyàjáyé ẹni. Ask the Lord to deliver you, to bring you out of that very position that you are in. Mo fẹ́ jáde níbi tí mo wà yìí. Mo fẹ́ bọ́. Mo fẹ́ bọ́ tọmọtọmọ. Porúkọ Jésù, I want to come out. I want to be delivered. I want to be rescued this hour. Mo fẹ́ bọ́ pẹ̀lú àjàgà mi. Mo fẹ́ kó mú gbogbo àjàgàjà ọ̀tá kúrò lọ́rùn mi. Mo fẹ́ kó mú ogun ìdíwọ́ àtogun dènà kúrò ní ayé mi. Ọmọ Ọlọ́run, níbo ló wà sẹ́? Mokoli àbò ṣàtà yàrá. Ọmọ Ọlọ́run, níbo ló wà sẹ́? Màkàndínlẹ̀ ibùkún bùrọ̀ sòtò yà. Àní níbo ló wà? Porúkọ Jésù. Ẹ mú mi bọ́, mo fẹ́ jáde. Ẹ porúkọ Jésù. Mo fẹ́ jáde. Olódùmarè, mo fẹ́ jáde. Olódùmarè, mo fẹ́ jáde. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àìní o. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjà ènìyàn. I want to be free, O God. Béèrè fún ìtúsílẹ̀ ayé rẹ lónìí. Ní orúkọ Jésù. Olúwa, jẹ́ n bọ́. Olúwa, tú mi sílẹ̀. Sọ mí di òmìnira láàárọ̀ yìí. Olúwa, sọ mí di òmìnira láàárọ̀ yìí. Gbogbo yẹn tí ń bẹ lábẹ́ àkóso àdúrà yìí. Wọ́n ní kí Ọlọ́run kó sọ mí di òmìnira. Ẹ di òmìnira. Orúkọ Jésù. Olúwa, sọ mí di òmìnira lọ́wọ́ ogun àìríṣẹ́ ṣe. Ní orúkọ Jésù. Ask the Lord to set your life free. Olúwa, sọ mí di òmìnira. Ó ní tí ọmọ bá sọ ọ́ di òmìnira, Ó dòmìnira tó tọ́. Tí kìnìyàn bá sì ń ṣẹlẹ̀, ó tí ì dòmìnira nìyẹn. Ṣùgbọ́n agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run láti sọ ẹ́ dòmìnira. There's a power in the hand of God láti sọ pé àjàgà yẹn bọ́ o. Olúwa sọ mí di òmìnira. Gbogbo ẹrù tí ayé gbèrú mi, gbogbo ẹrù tí mo gbèrú ra mi, níbi tí mo ti bára mi, èyí tó di ayé mi mọ́lẹ̀, níbi tá ayé àwọn ọmọ mi wà, ní orúkọ Jésù, níbi tá ayé ọkọ mi sí, ọmọ ńlá kò gbàdúrà. Ẹ pọ orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa sọ mí di òmìnira. Ẹ jẹ́ ní òmìnira. Ayé mi ò gbúdọ̀ ṣẹ́rú mọ́. Ayé mi ò gbúdọ̀ rẹ̀yìn mọ́. Ní orúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ bá ìjákulẹ̀ pàdé mọ́. Ní orúkọ Jésù, Olúwa sọ mí di òmìnira. Lánàá kó gbàdúrà. Ní orúkọ Jésù, Olúwa sọ mí di òmìnira. Orúkọ Jésù, Olúwa sọ ayé mi di òmìnira. Ọmọlá, lánàá kó gbàdúrà lórílẹ̀‐èdè yìí, this country, God, my Lord, my Father, set my life free. Ẹ jẹ́ kí n bọ́ lọ́wọ́ ogun o. Ẹ jẹ́ kí n bọ́ lọ́wọ́ ìjà. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ohun tí ayé fi dé ìṣìlẹ̀ mẹ́, Olúwa fi òpin sí láàárọ̀ yìí. Every reproach in your life. Ohun tí ayé fi dé ìṣìláyé mi, bó ṣe wà tọ́ yẹn, bó ṣe wà, ayé dé ìṣìlẹ̀ Námánì, wọ́n dé ìṣìlẹ̀ lórí. Olórí ogun ni, is a general. General ní Námánì. Ṣùgbọ́n ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ṣùgbọ́n ayé dé ìṣìlẹ̀ nǹkan kan tí òjò tẹ́gbẹ́ rẹ̀ wà ní ayé ẹ̀. Ohun tí òjò mú nǹkan kan, tí òjò rí nǹkan kan mú bẹnu ayé rẹ̀. Orúkọ Jésù dáadáa, ẹ bá mú tèmi kó that Lord, whatever thing that's in my life that is not of you. Ṣùgbọ́n kan bẹ láyé èmi o, èmi kò fẹ́ mọ́ látòní lọ o. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì, ó yá o, wo ṣùgbọ́n ayé mi, ó yá, ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Èmi kò fẹ́ mọ́ o látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì, bàbá owó ṣùgbọ́n ayé mi, ọwọ́ rẹ̀ dàsẹ́ o. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Èmi kò fẹ́ mọ́ látòní lọ. Bàbá ọba tó wo ṣùgbọ́n Jábèsì, bàbá owó ṣùgbọ́n ayé mi, bàbá yé dàkábà, ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Èmi kò fẹ́ mọ́ látòní lọ o. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì, bàbá owó ṣùgbọ́n ayé mi. Ó yá o, bàbá wo ṣùgbọ́n ayé mi. Lórí ọmọ mi sẹ́ wo ṣùgbọ́n ayé mi. Every reproach God remove o. Ṣùgbọ́n ayé mi, bàbá mi wo ṣùgbọ́n ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, wo ṣùgbọ́n ayé mi. Ó yá, ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Èmi kò fẹ́ máa látòní lọ o. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì, bàbá owó ṣùgbọ́n ayé mi. Ó yá, bàbá mi wo ṣùgbọ́n ayé mi. Àrọ́mọ bí bàbá mi sẹ́ wo ṣùgbọ́n ayé mi. Aláṣeyọrí ni bàbá mi máa wò ṣùgbọ́n ẹlẹ́dàá mi má jẹ́ ń jìyà nú ayé tó rán mi wá wo ṣùgbọ́n jẹ́ ń lè ṣeré láyé wo ṣùgbọ́n ayé mi. Ìpinnu rẹ kó ṣẹ lórí ìwà ògbó ṣùgbọ́n ayé mi. Ẹnìkan wà bí mo rí pé nǹkan kan so yín papọ̀. There's somebody here in this prayer. Ó dà pé obìnrin ni. Mo mọ̀ pé I know pé pastor, I know some people, their families, I know it's okay. Mo rí pé kíní tó máa ń cord ó join àwọn méjì papọ̀. Nǹkan ó join. Ohun tó ń ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ sí àbúrò náà.
Ohun tó ẹ̀yin méjèèjì, ohun tó ń ṣẹlẹ̀, the same thing ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ohun méjì yẹn tó ń ṣẹlẹ̀, mo rí pé ohun tó gbẹ pé kí tó bá bímọ yẹn, ó papọ̀, cord, umbilical cord yẹn ló papọ̀. Èèyàn méjì ni tí nǹkan méjì yẹn papọ̀. Ó ní mò ń wò pé ohun méjì yẹn ló so yín papọ̀. Ó so yín papọ̀. Ohun tó ń ṣe bàbá, ohun tó so yẹn, ó tún lè so ọmọ àti ìyá papọ̀. Ṣùgbọ́n ohun tí mò ń wò yìí ni àwọn méjì, ohun tó ṣẹlẹ̀ náà, the same thing ló ń ṣẹlẹ̀ sí ẹ̀yin méjèèjì. Both of you are experiencing the same thing. Ṣùgbọ́n bí orúkọ Olúwa tó wà, bí Ọlọ́run ti bẹ, lórúkọ Jésù, kí gbogbo ìdè yẹn kó já lónìí. Amen. Lift your voice and say, "Olúwa, já mi nídè, ìdè ayé mi já. Lord, set me free. Break the yoke in my life." It is ọjọ́ tí ń fẹ́, ọjọ́ tí ń lọ rèé. This is the month, oṣù kẹta rèé. Kó tó wọ́n ó máa ṣe happy new year o. Kó tó mọ̀ wá ṣe happy new year o. Happy new year, happy new year. Ẹ o, kó tó mọ̀, you going to do happy new year o. Tell the Lord now, "Olúwa, já mi nídè, ìdè ayé mi já, ìdè ayé, Olúwa, gbà mí lọ́wọ́ yà." Ẹ̀mí méjèèjì yẹn, lórúkọ Jésù, Olúwa kó tú yín sílẹ̀. Àṣẹ agbára Ọlọ́run kó tú yín sílẹ̀. Àṣẹ ọ̀rọ̀ rẹ̀ kó tú yín sílẹ̀ ní orúkọ Jésù. Gbogbo tó di ayé yín pátá, ó yá, kó já. Mikuda katalia sondeli abokopalia báyìí pàwọ́rì ṣáìdà mọ́ọ̀lì kọ́rí abokumboro ṣáìdà. Gbogbo èdè já. Ó yá, lórúkọ Jésù, gbogbo èdè já pátápátá. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Ó yá, gbogbo èdè pátá. Mikunda kabaworo sondo brekete. Porúkọ Jésù, Olúwa, já àwọn èèyàn yìí nídè. Ẹ porúkọ Jésù, let your life be free totally. Olúwa, já wọn nídè. Ẹ bọ́ lọ́wọ́ ogun, ẹ bọ́ lọ́wọ́ ìgbèkùn ọ̀tá, ẹ bọ́ lọ́wọ́ ogun, ẹ bọ́ lọ́wọ́ ìgbèkùn ọ̀tá. Porúkọ Jésù, let Jehovah God set your life free. Ọlọ́run fẹ́ kí àwọn èèyàn yìí kó bọ́ lọ́wọ́ ogun yìí. Ọlọ́run fẹ́ kí àwọn èèyàn kó bọ́ lọ́wọ́ ogun yìí. Ọlọ́run fẹ́ kí àwọn èèyàn yìí kó bọ́ lọ́wọ́ ogun yìí. Ẹ porúkọ Jésù. Mo fẹ́ kí àwọn èèyàn yìí kó bọ́. Líkàtólì àbàṣàndà bando brendo kó plẹ̀kẹ̀tẹ̀. Gbogbo ogun adí ayé ẹni lọ́wọ́, ogun adènà ayé ẹni, ogun agbé ayé ẹni sálẹ̀, ogun adí ayé ẹni mọ́wọ́, ní orúkọ Jésù, Olúwa, tú wọn sílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀. Ohun tó dì ọ́ kó gba ìtúsílẹ̀. Ohun tó ń bẹnu ẹbí tó mú ọ mọ́lẹ̀, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Májẹ̀mú tí ń bẹ lórí mi tí ò fẹ́ kí n ṣe rere, every covenant over my life, gbogbo ọ̀rọ̀ tí ń bẹ lórí ayé mi tí ń tẹ̀lé mi kiri tí ò jẹ́ kí n róore mú, ẹ kò pọ orúkọ Jésù. Májẹ̀mú má ṣe rere tí ń bẹ lórí mi. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ ayé gbé bẹ̀ ni. Àtayé ìsìn is not the same with today láti máa ń rí nǹkan ṣẹlẹ̀ ní ayé yẹn. Ó wà ní ayé Jábèsì. Ichabod, ògo sọnù. Ọmọ Élì yẹn, ó ní ògo ti bọ́ sọnù, ògo ti bọ́ sọnù lójú ẹsẹ̀. Ògo depart, ògo ti sọnù, ògo sọnù ayé Jábèsì, ṣùgbọ́n Ọlọ́run wárí. Wọ́n fẹ́ gbọ́ ògo Joseph lọ, wọ́n fẹ́ kí wọ́n ní ìwọ kẹ̀. Ó sọ pé òun rí àwa, àwa ń tẹríba fún ìwọ ní ìwọ yìí. Àtayédáyé ló ti wà o. It's been there in the beginning. Kéènì àti Ébẹ́lì, wọ́n wọra wọn pé, ah, ẹbọ tí ilé máa rú má dà pé ẹbọ ìgbà yóò wo tí ó wo oúnjẹ lórí. Hallelujah. He destroy him. Ó pa ìran mọ́ lára. Àtẹnikọ́ àtìbẹ̀rẹ̀ ayé ni Sátánì tí ń wo èèyàn pé ẹni kẹ̀. Ọlọ́run ní kẹ́yìn máa gbádùn, kẹ́ máa ṣe yọ̀tọ̀mí yọ̀tọ̀mí, ẹ̀ ní yọ̀ nǹkan kan. Hankatalibo ṣàǹtàyàrá. Ó wà nà láti lé wọn jáde ńbẹ̀ pé máa jáde ńbí o. So àtayédáyé ni èèyàn bá ogun ni mọ̀káìpà, ṣùgbọ́n agbára ń wà láti gbàyàn. Àtayédáyé ni Sátánì ló kọ́ bẹ̀rẹ̀ ogun. Mọ́ndé boko parabasada, èyí tó fẹ́ bà ètò Ọlọ́run jẹ́, èyí tó fẹ́ yí ètò Ọlọ́run dànù máa yí ẹni lọ́wọ́ ní kọ́ndí abo ṣàtọ̀. So it's not new. Ó wà, ó ti ń ṣẹlẹ̀ lọ ní líprendoko prendekete. Àfi tá a bá dé ìjọba náà. Ẹ porúkọ Jésù.
Gbogbo májẹ̀mú tí ń bẹ lórí mi. Ai mọ̀káìlì pàwọ́rì sáìdá. Gbogbo májẹ̀mú má ṣe rere. Ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú tí ò fẹ́ gbà ìgbà mi. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ka ènìyàn èyí tí ń tẹ̀lé ayé mi kiri. Oṣù ọ̀tún rè, bàbá. Ẹ dá sí ọ̀rọ̀ mi. Ai makali pori saida. Ask the Lord Jehovah God to intervene. Ọlọ́run, mo fi ọ̀rọ̀ ayé mi lọ. Mo fọ̀rọ̀ mi lọ, bàbá. Ní orúkọ Jésù. Olúwa, mo ṣáà sọ ilé ìfún ọ. Ó gbúdọ̀ wò mí ràn. Olúwa, mo ṣáà fọ̀rọ̀ ayé mi lọ. Wọn lọ lánàá kó pé Jésù, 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 Jésù. Mo fọ̀rọ̀ ayé mi lọ. Mo ṣáà bẹ̀ sọ. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun mọ́sẹ̀ rere o. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjà ènìyàn. Ọlọ́run, lánàá kó pé Jésù dáadáa. Ọlọ́run, mo fọ̀rọ̀ ayé mi lọ. Ai makari pori ṣáìdà. Ọlọ́run, mo ṣáà fi ọ̀rọ̀ ayé mi lọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, kí ni èèyàn tún fẹ́ ṣe? Kí ni èèyàn tún fẹ́ ṣe? Ẹ sọ fún mi, kí ni èèyàn tún fẹ́ ṣe? Ó ní kí n gbàdúrà, mò ń gbà. Kí ni mo tún wá fẹ́ ṣe? Kí ló tún fẹ́ ṣe? Ó sì kú yàn kú nǹkan kan o. Kò sí bí èèyàn ṣe lè pè níwájú Ọlọ́run. Tó bá bá Ọlọ́run pé, "Ọlọ́run, kí ló tún kù?" Á sọ pé nǹkan kù fún ọ. Ibi tọ́lọ́ lágbára sí ni àánú ni, àánú, àánú náà ni. Èèyàn ń báraga dó níwájú Ọlọ́run. Èèyàn ń gbé Ọlọ́run ju yàn lọ o. Jóòbù, bó ṣe bí o ṣe sọ̀sọ́kúsọ lẹ́nu rẹ̀ yẹn, Ọlọ́run ti sọ fún pé, "Shut up your mouth, Mr. Man. You are not there. Ó ṣàṣì mẹ́gbà tí mo dá ayé náà." Bó ṣe jìyà tó tún pé bó ṣe sọ̀gá tẹ́ ẹ sọ. Ọlọ́run sọ pé dákẹ́, ó kú ẹ̀kú nǹkan kan náà. Ó kì í lọ dáríjì àwọn ọmọnìkejì ẹ̀. Kó gbàdúrà fáwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn. Gbà tó gbàdúrà fún wọn, ọ̀nà ńlá. So èèyàn ń lọ wájú Ọlọ́run kó sọ pé gbàgbà àyàgbàgbà wájú Ọlọ́run, ẹ̀tẹ́ ní mú wá. Ìtẹríba rẹ̀ lẹ́nẹ́ ní gbé ìgbéga wá. Humbleness before God is lifting up, is going to lift you up. Kò sí bí èèyàn ṣe lè sọ fún Ọlọ́run tó pé Ọlọ́run mi ṣe, Ọlọ́run mi ṣe, mi ẹni mi àsọ pé mi tí ọkùnrin kankan ò ṣe kíní kan, mo ṣe ayé mi, mo gbé ayé mi dáadáa, mi ìjà ayé mi ṣe kankan. Àwọn tí ń jayé gan rí mú. Èmi ọkọ tí mi ṣe ọkọ innocent mi, ara mi fún ara mi, innocent rẹ, innocent rẹ. Ọlọ́run kan wò ẹ́ sókè, innocent rẹ, àánú ni kò béèrè fún. Tó bá mú innocent rẹ wá bá mi, kò sókè, ó appreciate ẹ. Èèyàn kì í fà àgbààgbà wájú Ọlọ́run kó ẹ Ọlọ́run náà, mo ń gbàdúrà náà, wọ́n ń sàǹdà mẹ́wàá. Òun arákùnrin yẹn lọ sọ fún arákùnrin yẹn, àwọn méjì tó wọnú tẹ́ǹpù yẹn, ó ṣe àgbààgbà lábá Ọlọ́run pé èmi náà Farisí yẹn, Ọlọ́run wo ṣàwò mí náà, wá máa ń pa òfin ẹ, máa ń ṣe gbogbo rẹ̀ ni. Àdàbí ẹni tó wà lọ́ọ̀kan ẹ, olè bàráwò yẹn tí ń jẹ, tí ń jíwó, tí ń jí gbogbo ẹ̀, tí ń ṣe gbogbo ẹ̀, oníranà ni, kò tó ẹ tó wọlé. Àwa rèé níwájú ẹ bàbá, àwọn ọmọ ẹ, ilé ìgbàgbọ́ ló bí mi sí, ọmọ Ọlọ́run ni mí. Ọlọ́run pé ó kúṣẹ́. Ọlọ́run, mò ń gbàdúrà, mò ń yọ sàkà, máa yọ lọ, máa yọ, máa yọ, máa yọ, máa yọ, máa yọ. Ọlọ́run pé mi wú ọkẹ́. Ṣùgbọ́n ìyẹn ó dojú bolẹ̀, ìpúdì kò lè wókè, ó gbójúlẹ̀ pàápàá pé ẹlẹ́ṣẹ̀ ni mí o, mi tó ẹni tí ń wọ̀ ọ́, mi tó ẹni tí ń bá ọ. Ẹni yẹn ó sọ pé ìwọ wàá lọ pẹ̀lú ìdáláre. Ta lè yàn níwájú Ọlọ́run? Who are you? Ó ṣe fún ẹ, kò ṣe fún ẹ, so o tó ẹni tó mú ni, àbí kò ṣàánú ayé rẹ ni? Àbí kò àná Olúwa sọ̀rọ̀ fún mi. Olúwa ní mo wà sálẹ̀, mo ní Ọlọ́run, mo fẹ́ kó lọ ṣe, mo fẹ́ kó ṣe nǹkan kan fún mi. Ìgbà tí màá fi dé òkè, mo ní mo sọ nǹkan kan fún pé tó kí n tó débi kò ti ṣe nǹkan báyìí fún mi. So mo wá débẹ̀, mi tí kíní yóò tí dé, mo wá ṣe ń wò, mo ń wò. Ọkọ ní oní sọ dákẹ́jọ́ tí mo ṣe mi ṣe, kí ló fẹ́ sọ? Kí pé ṣé yẹn ni mò ń bẹ́ẹ̀ sọ nàbí kí ló ń sọ? Tí n bá ṣe, ṣé yẹn wá mean anything? Ìyẹn á tó dífà ni, kò dín nǹkan kan. Ṣe mo ya mi sọ́ọ́nà pé ààrẹ náà nǹkan tí mo ní kó ṣe náà ò tí ì ṣe náà. Ṣé mo sọ pé mo pè é níjà ni? Ó ní yẹn pè mí jà, ò bá pè mí jà, ò bá ṣe, tí n bá ṣe, mo bá ṣe yẹn ló dífà nǹkan tó tí mo ń sọ fún ẹ ni, àbí tí mo ṣe mi ṣe, kí nìyẹn mi yẹn kò mí yẹn tí n fẹ́ ṣe ni mo ya dákẹ́. Kò sì pẹ́ náà, ohun tí mo béèrè ó lè ṣe.
Hallelujah. Ó fi sọ pé o kò wọ́n kọ́ ló máa determine fún mi náà. Wọ́n pé mi ń ṣe tó lè boss. A lè boss ẹ o. Èyí ò lè boss Ọlọ́run o. You boss him. You can no ojú ẹ lọ. Ó ń ṣe Ọlọ́run mọ́. Wọ́n kọ́ ló sọ̀dà ní ibo. Yayayayaya. Òwẹ́wẹ́ èèyàn kọ́ ló sọ Ọlọ́run dà á. Wọ́n kọ́ ló sọ́dọ̀ba. Ó lọ bá lórí ohun gbogbo. Ta ni ọ́? Ó ṣe fún ọ, ò ṣe fún ọ, kí ló fẹ́ ṣe? Kò sí àìmọye tó ti jìyà kú. Ta ni èèyàn wájú Ọlọ́run? Bẹ́ẹ̀ ni, ó bá ṣàánú, ó ṣàánú rẹ ni. Kò sì yàn ń lọ wájú ẹ̀ kó yàn yẹ gbé gbé ẹgbẹ́. Mo ti ń gbàgbé àtijọ́ ìgbà yìí gbàgbé gbà. Ṣùgbọ́n also, ṣé kò appreciate ẹ̀? Also, he appreciate it. He love it. He love your goodness. He appreciate your good doing. He love it. But you don't throw it at him. He loves it. He wants you to live like that. Ó fẹ́ kó gbé ìgbé ayé yẹn. Ó fẹ́ kó gbé ìgbé ayé pamọ́ yẹn. Ó fẹ́ gbé ìgbé ayé yẹn. But o ò lè bọ́ Ọlọ́run kó tó jù síwájú. Ní kí ló wọ́n ló ti bọ́ kí lélẹ́yìí, kí ló ń sọ? Mò ń gbàwẹ̀, mò ń gbàdá, mo lọ church náà. Mo fi gbogbo ayé mi sìn ẹ́, mi ṣe kíní kankan. Gbogbo èèyàn ń jayé, mi ò jayé. Ilé mò ń jókòó sí. Gbogbo èèyàn ń jẹ. Oore ọ̀fẹ́ ni. Oore ọ̀fẹ́ ṣáá ní gbẹ́kẹ̀lé mi o. Jésù kú fún aráyé. Ó kú fún mi pẹ̀lú. Boy yẹn tó jáde kó lé yẹn, boy tó jáde níjọ́ yẹn, ó gba ẹ̀tọ́ ẹ̀, ó lọ. Ẹ̀gbọ́n rẹ̀ bínú pé, "Ah, kí ló èmi ṣáà máa ń ṣe ẹ̀ tọkàntọkàn náà. Ẹ wo boy tó kọ lavish owó fún, ó kówó fún, ó lọ, ó lọ jayé, ó mu ọtí, ó ṣe gbogbo ẹ̀, ó tún padà wálé, ó tún gbà á, ó tún pa màlúù fún, ó tún welcome ẹ̀, ó celebrate ẹ̀. Èmi tí mo wá ń sìn ẹ̀ tọkàntọkàn." Ọ̀pọ̀lọpọ̀ bó ṣe rí nìyẹn o. As a Christian, you are doing what you're supposed to do, but things is not working. You are praying, but things not. Remember what the father said to him. Ó ṣe máa fọkàn balẹ̀ náà. Ó ṣàmọ̀ pé gbogbo nǹkan yòókù ìwọ ló máa ní. Tàbí èrè ìjọba Ọlọ́run jẹ́ tiẹ̀. Ó ṣàmọ̀ pé gbogbo nǹkan yìí, welcome your brother now, welcome brother. Ó ti lọ, ó ti padà wá. All the rest shall be yours. Máa kó gbogbo ẹ̀ fún ẹ. Onísùúrù ni ó jogun ayé. Àwọn olódodo, he said the wicked shall be cut off. Ẹ o olódodo. So it's not, I'm not saying that all those things is good, it's not good, it's excellent. All that, that's what God wants us to do. Ìgbé ayé tí Ọlọ́run fẹ́ kéèyàn gbé nìyẹn. Ṣùgbọ́n you don't go to him and throw it at him. Kò splash on him. Kò sọ pé ìwọ bó ṣe tó rè á sọ pé no, tó bẹ́ẹ̀ o, mo jù ẹ lọ. Ó ní dákẹ́. Tí n bá ṣe, tí n bá ṣe, mo ṣe. Tí n bá dẹ̀ ṣe, kí ló fẹ́ ṣe? Ṣe ni mo ní adákẹ́. Kò sì pẹ́ náà. Ẹni tí mo bèrè lójú ẹ̀ kò pẹ́ náà. Mo ṣe ibi tí mo jókòó sí yẹn, mo dẹ̀ ń wò ó dẹ̀ ṣe. Ó fi hàn mí pé mò ń jù mí lọ, mi lè command òun, mi lè sọ èmi, òun ló máa determine ayé mi. Ẹ porúkọ Jésù mándàlí àbàkà fúradà kàtà. Wọ Ọlọ́run, mo ṣáà tọ̀ ọ́ wá, fi àánú gbà mí. Ó ní kí n fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́ ni. Ó ní kí n fọ̀rọ̀ mi lọ̀ ọ́. Ó ní kí n fọ̀rọ̀ iṣẹ́ mi lọ̀ ọ́. Fẹ́ kó porúkọ Jésù mándàlí afárò ṣáìdà bẹ́ẹ̀lú kọ́ńblẹ́ndọ̀ pẹ́ndẹ́ kìṣídà bá kọ́ńbúra kàtàkàtà yàrá. Fẹ́ kó porúkọ Jésù. Ó ní kí n fi ọ̀rọ̀ mi lọ̀ ọ́. Ẹ jẹ́ n ráàánú gbà. Ẹ jẹ́ n ráàánú gbà. Ask the Lord that your mercy should find me. Ẹ jẹ́ n ráàánú gbà. Ẹ jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Somebody pray to God. Let the mercy of God to look at you. Let the favor of God to find you. Ẹ ṣàánú fún mi. Ẹ jẹ́ n rí ire rẹ. Let me see the goodness of you. Ẹ jẹ́ kí n rí ire ìwọ Ọlọ́run.
Let me see the goodness of you. Ẹ jẹ́ kí n rí ìyanu tó mú ayé ẹni wọ bire lọ. Ẹ porúkọ Jésù mo kó yà gàdàgàbàgàbà. Mo kó ń bilẹ̀ kó tó kó kẹtẹkẹtẹkẹtẹ. Somebody pray to God. Ó yẹ fi àánú bẹ̀ ọ̀rọ̀ mi wò. Ó yá lórúkọ Jésù. Màtẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́ gàbà. Màṣíkẹ́tẹ́lẹ́bọ̀kàpà. Porúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù, ẹ jẹ́ ráàánú lágbà. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa, wo bí mo ṣe ń tiraka. Olúwa, wo bí mo ṣe ń gbàdúrà. Máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Ó yá, ó yá o. Olúwa, wo bí mo ṣe ń tiraka. Olúwa, wo bí mo ṣe ń gbàdúrà. Máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Ó yá, ó yá o. Mo ní Jésù. Wáyé mi wò pẹ̀lú agbára rẹ ni. Olúwa, wo bí mo ṣe tiraka. Ẹlẹ́dàá mi, wo bí mo ṣe ń gbàdúrà. Máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Ó yá, ó yá o. Olúwa, wo bí mo ṣe ń tiraka. Ẹlẹ́dàá mi, wo bí mo ṣe ń gbàdúrà. Máa jẹ́ kẹ́bí béèrè wípé Ọlọ́run mi dá. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà sá tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, má jẹ́ kẹ́bí béèrè pé Jésù mi ràn ẹ̀gbọ́n tí kò fi ràn mí lọ́wọ́. Ohun ògo ayé mi o. Ẹbí lè mọ̀ pé mo lólùgbèjà. Bàbá, ohun ògo rẹ̀ hàn ayé mi o. Bàbá o, aráyé lè mọ̀ pé mo lólùgbè. Óyá, óyá o bàbá. Má jẹ́ káyé béèrè pé Jésù mi dà sá tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà sá tí kò fi ràn mí lọ́wọ́. Ohun ògo rẹ̀ hàn ayé mi o. Ẹbí lè mọ̀ pé mo lólùgbèjà. Ohun ògo rẹ̀ hàn nílé mi o. Aráyé lè mọ̀ pé mo lólùgbè. Bóyá dìgbà dèfú kó bógun ayé mi pàdé. Dìgbà dèfú kó gbọ̀n yànú lára mi. Dìde bí alágbára kó bógun ayé mi pàdé. Ajá lásán lè dènà mọ́ kòkó rẹ̀ ní júwà. Gbọ̀nyànú lára mi, ẹbí mọ̀ pé wọ́n mò gbójúlé. Gbọ̀nyànú lára mi, káyé mọ̀ pé wọ́n. Óyá, óyá, óyá o. Gbọ̀nyànú lára mi, aráyé mọ̀ pé óyá lórí ọmọ mi ni. Gbọ̀nyànú lára mi, aráyé mọ̀ pé wọ́n gbójúlé. Atórí ẹni ṣe òtún orí mi ṣe. Olúwa bá mi kọ ìyà, ó mi lè kọ, ó lè kọ, èyí ò lè kọ fún ara rẹ̀. You can't take it away from yours by yourself. That's why you need God. And he promised that he will take it away from us. Ó ṣèlérí pé òun á gbé ogun náà kúrò. Ọlọ́run, ìlérí rẹ tó ṣe ló mú fi bọ́ ọ sọ̀rọ̀ lónìí. Ó ní kí ké pè ọ́, ó ní ìwọ Ọlọ́run yóò gbà mí. Ó ní ìwọ Ọlọ́run ó gbà mí. Ẹ porúkọ Jésù. Olúwa, gbọ̀n ìyà yìí ní ara mi. Take away this very reproach from me. Oṣù ọ̀tún rèé, oṣù, this is a new month. Olúwa, gbọ̀n ìyà yìí, ìyà àìríwèé ìgbélú yìí. This reproach that you don't have a papers to exercise the freedom in that country. Ìyà tí àwọn tó wá lẹ́yìn mi jù mí lọ. Ai, mọ̀káì Paul ṣàìdá. Ìyà táwọn tó wá lẹ́yìn ẹ̀, àwọn tó wà lẹ́yìn ẹ̀, wọ́n wá ń ṣáájú ẹ̀.
Ìyà tó ń sọ mí di aláìmáṣe, ìyà tó ń sọ ọmọ mi di aláìmáṣe èèyàn, orúkọ Jésù, ẹ gbàdúrà. Olúwa, gba ìyà yìí lára mi. Bàbá, má wò mìíràn kí ìyà jẹ mí. Ẹ orúkọ Jésù. Ṣe bí ìwọ ni Ọlọ́run mi? Ta ni mo tún fẹ́ fi ọ̀rọ̀ ayé mi lọ bí òun ṣe wọ? Ta ni mo fẹ́ ké pè bí òun ṣe ìwọ, bàbá? Mo fẹ́ kó náwó agbára náà, orúkọ Jésù, kó ṣẹ́gun gbígbẹ́ mi di ààyè, orúkọ Jésù dáadáa. Mo fẹ́ kó náwó agbára ńlá, kó ṣẹ́gun gbígbẹ́ ayé àwọn ọmọ mi di ààyè. Ẹ porúkọ Jésù. Ó dá kí n rí gbà wá. Ẹ porúkọ Jésù dáadáa. Ó dá kí n rí gbà. Ẹ porúkọ Jésù. Ó dá kí n rí gbà. Porúkọ Jésù. Ó dá kí n rí gbà. Ó dá kó rí gbà. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Ọlọ́run sọ fún mi pé ẹni tí máa ń béèrè ní máa gbà. You told us the one that asks will receive. He said, "Ask and it shall be given to you." Ó ní ẹni tí máa ń béèrè ní máa rí gbà. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí gbà. Ah, Makali abakata, makari bokotoliada, ripato kò pèròsọ́tẹ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá, ó yá, tó tẹ bọ́ọ̀tì yẹn, share ẹ tún ṣe. Ó dà pé kí wọ́n tẹnu mọ́ ló dà. Share, share, share. Praise the Lord. Share, share. Send it, send it, tún send it, send it, send it, send it. Praise the Lord. And as you are doing it, ìyanu á ṣẹlẹ̀ tẹ̀tẹ̀ tẹ̀. Ẹ porúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹni tí máa ń béèrè ló máa ń gbà. Ok, ìgbà tó ní kó o béèrè ẹ o, wọ́n náà ló ní kí n béèrè, kí n wá bẹ́ẹ̀, kí n sọ fún ẹ pé wàá ṣe fún mi. Ó ní ẹni tí máa ń béèrè ní máa rí gbà. So ìgbà tí n bá béèrè, kí ló máa wá mú ìyanu wá? Kí ló máa ṣẹlẹ̀? Ìgbà tí n bá béèrè tí mi wá rí, kí ló wá dé tí mi rí? That word of God have settled everything. He has declared that word for us. Ask and it shall be given to you. Ó ní kó béèrè, ó ní ẹni tí máa ń béèrè ní máa ń gbà. Ah! Ohun tí mo béèrè ò le jù fún ọ, bàbá. Ọmọ ni mo béèrè. Ohun tí mo béèrè kò le jù fún ọ. Iṣẹ́ ni mo béèrè. Ó ní ẹni tí ò bá ṣe kò lè jẹ. Báwo mo ti fẹ́ jẹ nígbà tí ì bá ríṣẹ́? Ah, ah. Báwo tí ẹ ti ń béèrè ní rí gbà? Báwo ni mo ṣe fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ ìgbà tí business ò bá dàgbà? Ẹ ó sọ pé ẹni tí bá ń béèrè ní wọ́n rí gbà. Ẹ porúkọ Jésù. Ó yẹ gbélé mi lọ́wọ́. Ìwọ ló sọ bẹ́ẹ̀. Ẹ porúkọ Jésù. Tell the Lord, oh God, at his word. Ẹ di Ọlọ́run mú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ sẹ́. Ó ní ẹni tí ń béèrè ní máa rí gbà o. Èmi ò mọ bó ṣe fẹ́ ṣe, bó ṣe pera rẹ fún mi bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Ó ní ẹni tí bá ń béèrè. You told me to ask, and he said, "Ask and it shall be given to me." Mo fẹ́ rí gbà ní ọdún yìí. Mo fẹ́ rí gbà ní oṣù yìí. Mo fẹ́ kẹ́ ẹ múre lé mi lọ́wọ́. Mo fẹ́ kí ayé mi kóró oore gbà. Mo fẹ́ lu àlùyọ. Somebody pray to God. Ẹ jẹ́ n rí gbà ní oṣù yìí. Mo fẹ́ rí gbà. Somebody pray. Ó ní ẹni tí ń béèrè ní máa rí gbà. Ó ní ẹni tó bá béèrè ló máa ń gbà. Mo béèrè fún àṣeyọrí o. Mo béèrè fún ọmọ o. Mo béèrè fún ọkọ o. Mo béèrè fún ìwé ìgbèlú. I ask God. Somebody pray. Pé mo sọ fún Ọlọ́run. Ó ní ẹni tó bá ń béèrè ní máa rí gbà. Ọlọ́run, mo béèrè fún àṣeyọrí ní oṣù yìí. In 2020, mo fẹ́ tẹ̀síwájú fún oríire. In 2020, mo fẹ́ rí oríire mú. Somebody pray. Ó ní ẹni tó máa ń béèrè ní rí gbà. Mo béèrè fún àṣeyọrí o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́. Ẹ gbọ́ mi láàárọ̀ yìí. Ẹ gbọ́ mi láàárọ̀ yìí. Ẹ gbọ́ mi láàárọ̀ yìí. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ. Olúwa, dó ti ọ̀rọ̀ rẹ. Stand by your word. Olúwa, dó ti ohun tó sọ. Ó ní ẹni tó máa ń béèrè ní rí gbà. Jẹ́ kí àwọn èèyàn yìí kó rí. Ó yẹ bẹ̀rẹ̀ sí rí ìyanu. Ó yẹ rí gbà. Gbogbo ẹ̀ tí ń bẹ́nu àdúrà yìí, ohun tó ń béèrè kó rí gbà. Kọ́lọ́run kó gbé ọ lọ bí tó ti rí gbà. Kọ́lọ́run kó mú ẹni tó rí gbà tó wà lọ́wọ́ rẹ̀ lé ọ lọ́wọ́. Makula bakunda gabagaba. Makunda bakunda gabagaba. Makunda bakunda gabakosata. Ripekondo brokotopotoya. Le prendoko pleketekete. Le prendoko plendoko pa. Torí pé Fi ìgbẹ́kẹ̀lé wa sún Ọlọ́run. Olùfẹ́ mú agbó ohun wa sókè níwájú Ọlọ́run láàárọ̀ yìí, torí pé agbẹ́kẹ̀lé Ọlọ́run fún ìyanu wọn láfi ní àárọ̀ yìí. Ó yẹ gbogbo alábẹ́ àdúrà yìí tí gbogbo wa wà màkúndà kàpárò sàdá. Ó yẹ ẹ̀rí gbà, ẹ̀rí gbà ìkàtò receive it. Ohun tó ní kí n bèrè, mo bèrè. Ohun tó ní kí n kẹlẹ̀, mo kẹlẹ̀ kú. Ó ní kí n kẹlẹ̀ fún àṣeyọrí. Ó ní wọn Ọlọ́run yóò ṣe ohun tuntun nísinsìnyí, èyí tí ó wù jáde, èyí tí gbogbo ojú ó sì rí ní orúkọ Jésù. Ó yẹ ẹ̀rí gbà, ẹ̀rí gbà, ẹ̀rí gbà, ẹ̀rí gbà, ẹ̀rí gbà, ẹ̀rí gbà, ẹ̀rí gbà ní orúkọ Jésù. Ẹ̀rí gbà ní orúkọ Jésù. Ó yẹ ẹ̀rí gbà, ẹ̀rí ìyanu gbà. Ó yẹ ẹ̀rí ògo gbà, ẹ̀rí ìrànlọ́wọ́ gbà. Ó yẹ ẹ̀rí gbà. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa. Gbogbo agbára kágbára, mo fẹ́ kó fi àwọn ẹran náà máa ṣẹ́. Gbogbo agbára kágbára tí ò fẹ́ kí n rí gbà lóhun tí mò ń béèrè. Ìyẹn that's not on God's. Ìyẹn ò ń ṣe tọ́lọ́run yẹn o. That's ìyẹn náà máa pe Ọlọ́run kọ́lọ́run dá sí. It's a two different thing kéèyàn béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. It's a two different thing kọ́lọ́run Ọlọ́run fẹ́ fún yàn. It's another different thing kí agbára kankan má rí kéèyàn rí gbà. Agbára yẹn kò di Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run á kick it off, ṣùgbọ́n ó ń dí èèyàn lọ́wọ́ kó má rí nǹkan Ọlọ́run fẹ́ fún yàn. Sátánì ò lè di Ọlọ́run lọ́wọ́ nínú ayé èèyàn, but ó lè dí èèyàn lọ́wọ́. Sátánì, Satan cannot hold God. Kò tó bẹ́ẹ̀, kò tó. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Sátánì, you can't hold God. Kò lè di Ọlọ́run mú, ṣùgbọ́n ó lè di èèyàn mú torí ó lágbára, ó lágbára. Sátánì lágbára o, òun náà ní agbára. Ọlọ́run ò gba agbára rẹ̀ nígbà tó lè jáde. Ó máa lọ, ṣáà máa lọ, ẹ fílẹ̀ jó máa lọ, ìyá rẹ̀ ń bọ̀. Kò gba agbára ẹ̀, agbára yẹn wà lọ. Ó ní òun náà sọ pé ọmọ aládé ayé yìí wá sọ́dọ̀ mi, ó ní kò rí nǹkan kan ṣe. Jésù kankan recognize pé ọmọ aládé ayé yìí ni o, ọmọ aládé ayé yìí ni. Ọlọ́run lè jáde kúrò lọ́run. So ó tún wá, Ọlọ́run wá fẹ́ fi èèyàn jọba lórí ẹ̀. Inú bí pé ẹ́ ó lé mi jáde, ó tún wá gbé ọ̀wá bá mi. Ah, gbogbo wọn náà gbà o. So ọmọ aládé ayé yìí ni, ṣùgbọ́n ó ló wá sọ́dọ̀ òun ní kò rí nǹkan kan ṣe, kò rí nǹkan kan ṣe lọ́dọ̀ ẹ̀. Ẹ porúkọ Jésù dáadáa. Gbogbo alágbára tí ò fẹ́ kí n rí ayé mi gbà, every power, gbogbo ìṣe, gbogbo májẹ̀mú, gbogbo májẹ̀mú ẹ̀jẹ̀ tí ayé ta sílẹ̀ nítorí tèmi, every blood, every blood working against the blessing, ẹ̀jẹ̀ òkùnkùn tí ayé ta lẹ̀ torí àṣírí mi pé kí n má rí nǹkan kan ṣe, ètùtù ayé lórí ọ̀rọ̀ ayé mi sẹ́, gbogbo èèyàn tó rúbọ ìkà, gbogbo èèyàn tó rí bọ tó rúbọ, gbogbo èèyàn tó rúbọ, ayé náà máa rúbọ. Wọ́n o mọ́. The sacrifice is a principle. Ayé ń fi ọmọ ẹ̀ rúbọ. Ó mukoli abasandaya. Ayé ó máa ń fi èèyàn rúbọ. Ẹni tó ti sacrifice ọmọ ẹ̀ kó lè máa jẹ́ yà, ẹlòmíì ti sacrifice ọmọ ẹ̀ kó lè máa jẹ̀wọ́ yà. Ìwọ wá ń sọ pé ìwọ wá ń ṣe tẹ̀kẹ́tẹ̀kẹ́. Ẹni ó ń gbọ́ ọmọ ẹ̀, ó ń wo pòpòpò. Ìwọ kàn ṣe èèyàn Ọlọ́run ní kọ́, Ọlọ́run ní kò ṣe kékeré. Ẹ ṣe kínní. Ìwọ sọ pé mi ì lè ṣe. Èèyàn ń gbé ọmọ rẹ̀, ń fọ́ eegun rẹ̀, ń fọ́. Ìwọ ń gbé ohun tó wà spiritual thing lágbára gangan. Àwọn ọmọ òkùnkùn yìí, wọ́n mọ̀ ọ́n. Ẹlòmíì ti sacrifice many things, ìwọ ò sacrifice kankan, ìwọ kàn ń ṣe gbẹ̀fẹ́gbẹ̀fẹ́. Òun bí sọ pé ó ní ìjọba Ọlọ́run ó máa fọtagbára wọ. I have suffered violence and the violent take it by force. Àwọn olódàpẹ́ ogun míì le gọ̀ọ́sẹ̀ tó tí yàn ń bájà, òun gangan ti gbéra ogun. Ó ti kọ́kọ́ mú, ó ti mú ọkọ rẹ̀, ó ti wú ọkọ ẹ̀ mọ́lẹ̀, ó ti ń wú ọmọ pòópò. Ẹni tó ń bájà ni ó ń wú ọmọ, kò yẹ kó ń jọmọ lásán, ó ń fi ọmọ rúbọ fún nǹkan kan ni. Ìwọ òru, ìwọ òru, ìwọ òru, ìwọ òru túẹ́túẹ́, ìwọ òru nǹkan kan. Àdúrà ò gbà, ó ìtọ́sí ò lọ, iṣẹ́ òru nǹkan kan tí ó fọ gbogbo altar, tí ó fọ gbogbo every altar of evil, tí ó destroy rẹ̀. Ẹ ń bá múra lógun ló máa ń borí. Ẹni tó bá múra ogun ní ń borí. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ẹ̀ ń bájà ó burú ju ẹ. Òun gangan òjókòó. Ìwọ wọn ni kò gbàdúrà, ẹ̀ ń ṣe tíẹ́tíẹ́. Hallelujah. Wọ́n ní ẹ tíẹ́tíẹ́ lómi ń ṣe. Mo sọ Bíbélì, arákùnrin, ìgbà tí ogun Ọlọ́run dìde sí, ogun Ọlọ́run ló dìde sí ọba yẹn. Ogun Ọlọ́run kò ń ṣèyàn ló ń bàjà, ó ń bá ogun Ọlọ́run jà. Ó dẹ̀ mú àkọ́bí ọmọ ẹ̀, ó ti ìdàbọ́nú ẹ̀, ó fa ìfun ẹ̀ yọ, ẹ̀jẹ̀ tú jáde. Ogun Ọlọ́run padà lẹ́yìn ẹ̀. Ó sacrifice is a place of sacrifice to win a battle.
Ẹlòmíín sáré kiri, wọ́n ń jókòó ń sùn. Ẹni tí ò sùn ní ó borí gbogbo orun gbogbo gbà, wẹ̀mù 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 wẹ̀mù, ẹnu òdúró kúlíkúlí gbogbo gbà. Hallelujah. Ẹni tí sì ń ba tẹni jẹ́ kì í jẹ́ kò sùn, pé atare ní ń gbé jẹ ní gbogbo ìgbà, atare ń ta lẹ́nu, ló ń jo wórówóró. Ìwọ ń gbá àmàlà ní ń gbé gbogbo rẹ̀. Ta ni ó wà wíìnì? Ta ni ó wíìnì? Ẹni tí ò jẹun yẹn ni tí ń sáré kiri. Ṣùgbọ́n you have advantage more than the person because God is with you. Ohun tó fi ju tiẹ̀ lọ pé òun ò bá sáré ká torí pé o ní Ọlọ́run pẹ̀lú ẹ̀. Ìwà kọ̀ gba Ọlọ́run yẹn mú yẹn dáadáa, wàá mú Ọlọ́run yẹn dáadáa pé àdísẹ́ èmi máa borí ẹ̀. Ó ní ìjọba Ọlọ́run fi ìtì agbára wọ̀, àwọn alágbára ní ń gbà á, kì í ṣe gbẹ̀fẹ́, kì í ṣe búrẹ́dì àǹtí. Hallelujah. Bọ̀ lábẹ́ àkóso bó tilẹ̀ kórí, torí pé o gbẹ́kẹ̀lé Ọlọ́run, wàá borí ogun. Ṣàmì dáadáa, àmín. Ẹ wá pọ orúkọ Jésù dáadáa. Ẹni tó ní mi ní gbà á, ẹni tí ń sáré ká tó ní wọn ò ní yànda kí n lọ láyé o, ẹni tí ń rúbọ òkùnkùn, anyone that is sacrificing, tó ń fi ọmọ rẹ̀ rú, ẹni tó ń fi ọkọ rẹ̀ rú nítorí tèmi, ẹni tó ń fi ẹlòmíì ò kíá, á fi gbogbo ẹbí rẹ̀ rú kẹ́ ayé ẹni má kẹlòmíì má ṣe rere, kò kíá, ẹ máa fi wọ́n rú lọ, ẹ máa mùjẹ̀mùjẹ̀, ẹ máa wọ́n yóò mọ mùjẹ̀ lọ ní kó lè bàtà ayé ẹlòmíì jẹ́. Ẹ porúkọ Jésù. Ẹnikẹ́ni lábẹ́ òrùn, Olúwa fún mi ìṣẹ́gun rẹ̀ lórí rẹ̀. Ẹ bá agbára rẹ̀ jẹ́, ẹ jẹ́ agbára ẹ dasán. Ẹni tí ò fẹ́ kí n bọ́nú ìyà tí mo wà yìí o, anyone that don't want me to be free, ẹni tí ò fẹ́ kí eré tó fẹ́ fún mi tẹ̀ mí lọ́wọ́, ẹni tí ò fẹ́ kí n gbà tó yẹ kí n gbà láyé, ẹni tó dó ti ọ̀rọ̀ mi, ẹni tí ò fẹ́ kí n lọ, ẹni tó ní kí n fò kí n nìṣó, Olúwa bá pàdé lónìí nínú agbára rẹ̀. Mòólì aboko pranda kata mando prando ko pẹrẹkẹtẹkẹtẹ mando ko prendo ko prakatakaba. Àwọn oníṣẹ́ ìkàdún ayé mi o, àwọn èèyàn ẹ̀jẹ̀, àwọn èèyàn òkùnkùn, ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ gbà fún mi, èyí tí ò fẹ́ kí n kọjá oṣù ọ̀tún rèé mẹkúndàkúndàkúndàkàtà líparọ́sàtà, gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìrànlọ́wọ́ gbà, abatẹnijẹ́ ayẹyẹ ẹni lẹ́nu, ẹ pọ orúkọ Jésù. Olúwa dìde sí ogun ayé mi, dìde sí ẹni tó dúró tì mí, dìde sí ẹni tí ń rúbọ ìkà, ẹ pọ orúkọ Jésù, dìde sí ẹni tí ń banijẹ́ dìkàtó yà kòtòkòtòkòtò andaliboko prando kòtò leba mako brado ko pẹlẹkẹtẹkẹbọ mako pranda kata. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Máa sórí ọ̀fẹ́ nìsín. Ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá o, ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Ológbò ológbò ayé má jẹ mí ní ire o. Ó yá, ó yá, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ọwọ́ rẹ̀ dà? Ọ̀tá ò gbúdọ̀ rí ọmú mọ́. Ò gbúdọ̀ wà nù kàkéjì wọn mọ́ láyé. Ewúrẹ́ ayé má jẹ mí ní ire o, bàbá. Ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Óyá óyá, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Óyá óyá, ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Óyá óyá, ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Mo ké pè Jésù, óyá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Ah, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, lórúkọ Jésù. Mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Nínú ọdún yìí, mo ní kọ́rọ̀ rẹ kó dayọ̀ lórí ọmọ.
Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀ lórí iṣẹ́, lórí ọmọ rẹ o. Ó yá yá, àǹdàyàbà. Mo ké pe Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ọwọ́ rẹ kòkòrè láyé, àkókò rẹ ti tó sẹ́. Mo ké pe Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Máa sórí ọ̀fẹ́ báyìí. Ó yá, sọ fún Ọlọ́run. Ìwọ Ọlọ́run tó ní kí n wá o, mo ti wá wá láàárọ̀ yìí. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ mo tẹ̀lé wá láàárọ̀. I'm here because of your word. Lord, ṣe ìyanu, jẹ́ kí ire tẹ̀ mí lọ́wọ́. Gbogbo ẹranko tí ń jẹrí ayé mi, gbogbo afẹ́rí dànù tí ń fẹ́rí ayé mi dànù, Olúwa, tẹrí wọn bá pátápátá níwájú rẹ lónìí. Olúwa, jẹ́ kí ogun ayé mi ṣẹ́. Olúwa, jẹ́ kí ogun ayé mi wọlẹ̀. Jẹ́ kí ìdààmú mi dópin. Tell the Lord what you want right now. Where do you want the victory? Ask the Lord to give you that very victory right now. Olúwa, jẹ́ kí ogun ayé mi ṣẹ́. Jẹ́ kí ìdààmú mi wọlẹ̀. Ẹ jẹ́ kí ìyanu tí mo fẹ́ kó ṣẹlẹ̀ lọ́dún yìí. Ẹ jẹ́ kí ọ̀nà àbáyọ mi là. Ẹ jẹ́ kí n rí oore mú. I pray, let Jehovah God rise up right now and turn things around for you. K'Olúwa kó dìde kó ṣe ìyanu. Ẹ rí àánú gbà. Ẹ rí ìrànlọ́wọ́ ńlá. Ẹ rí àánú gbà. Ó yẹ ẹ rí ìrànlọ́wọ́ ńlá. Ẹ rí àánú gbà. Ó yẹ ẹ rí ìrànlọ́wọ́ ńlá. Ẹ rí àánú gbà. Ó yẹ ẹ rí ìrànlọ́wọ́ ńlá. Ẹ rí àánú gbà. Ó yẹ rí ìrànlọ́wọ́ ńlá. Ẹ rí àánú gbà. Ó yẹ rí ìrànlọ́wọ́ ńlá. Ẹ rí àánú gbà. Ó yẹ rí ìrànlọ́wọ́ ńlá. Ó yẹ lọ rí àánú gbà. Ẹ lọ rí ìrànlọ́wọ́ ńlá. Go and receive the grace of God and see the mercy of God. Ẹ rí àánú gbà. Ẹ lọ rí ìrànlọ́wọ́ ńlá. Òru yìí kó jẹ́ òru ìtúsílẹ̀ fún yín. Ó tàṣẹ tàṣẹ ni mo wá. Àṣẹ Jésù Kristi ni. Mo wá ní orúkọ Olúwa bá yín lónìí. Ọba tó rán mi níṣẹ́. Mo wá ní ti ọ̀rọ̀ rẹ̀ àti ọ̀rọ̀ agbára rẹ̀. Lábẹ́ ìdèkídè tẹ́ bá wà o. Gbogbo èèyàn tí ń gbọ́ ohùn mi lọ́wọ́lọ́wọ́ àtàwọn tó tún gbọ́. Lábẹ́ ìdèkídè, ó ní ẹ̀mí Olúwa wà lára mi. Mi rúkà pọ́sà ìdẹ́kọ̀tà yàrá. The Spirit of the living God is upon me. Olúwa ló ṣe kí n sọ fún yín pé ní orúkọ Jésù ti Násàrẹ́tì, ó yẹ gba ìtúsílẹ̀. Àmín. Ní orúkọ Jésù, mo wá ní àṣẹ Ọlọ́run ni. Mo wá pẹ̀lú ohun rẹ̀ wá bá gbogbo ayé yín ni. Ó níbi tí ọ̀rọ̀ bàbá wà, agbára ń bẹ ńbẹ̀. Mo mú ọ̀rọ̀ bá àwọn bá wá bá yín láàárọ̀ yìí. Mo mú ọ̀rọ̀ bá àwọn bá wọn bá wá bá yín láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. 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 Ní orúkọ Jésù ni mo wá. Gbogbo tó ń jọ ayé yín lánàá. Ní orúkọ Jésù. What everything that troubles your life, what everything that hold your life, fàyè yín sẹ́yìn. Mo wá ní orúkọ Olúwa ni. Ní orúkọ Jésù mo wá. Ogun náà kó wọlé. Àmín. Ṣàmì dára. Ayi makali abakapaya. Mi kò robokoto bile kotokopa. Ohun tó Olúwa pèdè, mo pèdè fún yín o. Lábẹ́ ìdèkídè tí ẹnikẹ́ni bá wà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní orúkọ Jésù, ogun náà kò tẹríba. Àmín. Àṣẹ Ọlọ́run ni. Ogun yẹn ò gbúdọ̀ dúró. Ogun yẹn ò gbúdọ̀ gbọ́. Ní kiriba kùtàkàbọ̀ liprendo kò paro ṣàìdá. Ní orúkọ Olúwa, mo tọ́ gbogbo èèyàn yìí wá láàárọ̀ yìí. Lábẹ́ ìdèkídè, in any bondage that your life may be, lábẹ́ ìdè tó di ayé rẹ mọ́lẹ̀, mo wá tàṣẹ tàṣẹ ni. Àṣẹ tí ń bẹ ní orúkọ Jésù. Mo wá pẹ̀lú ọ̀rọ̀ agbára ni. Ní kọ́ńkàpúrò síra ní orúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀. Àmín. Olúwa ló ní kí n sọ fún yín, ẹ gba ìtúsílẹ̀. Àmín. Wọ́n ní Olúwa ló ní kí n sọ fún yín kẹ́ ẹ gba ìtúsílẹ̀. Àmín. Wọ́n ní Olúwa ló ní kí n sọ fún yín kẹ́ ẹ gba ìtúsílẹ̀. Ìyanu yín kó bẹ̀rẹ̀. Ẹ rí ògo Olúwa. Ó gbúdọ̀ wà nú àdúrà kó tún wà ní èdè. Èèwọ̀ ló yẹ kó dì. Èèwọ̀ gbáà ni. Màkàlì ó kò púránà gàbà. Anda kó taka. Ó gbúdọ̀ máa wà nú àdúrà yìí. Ó gbúdọ̀ péré lọ́mọ tó wá sínú àdúrà yìí tí èdè àtúwà nú ayé ẹ, àbí tí o bá ń ṣe ọ̀rọ̀ àṣẹ nìkan ló kù. Tí o bá ti wo ra rẹ pé orí pé kò sí nǹkan kan on my side, wọn pé o lè yangan, o lè, ṣùgbọ́n tó bá ti pé o ṣáà ń tiraka níwájú Ọlọ́run, àṣẹ Ọlọ́run ni.
Àṣẹ Ọlọ́run ni, agbára Ọlọ́run ni, ohun Olúwa ni. Gbogbo ẹni tó wà lábẹ́ ìdè, gbogbo ẹnikẹ́ni tó wà ní abẹ́ ìdè, gbogbo ẹnikẹ́ni lábẹ́ ìdè kí ìdè, ìdè tó di ayé rẹ, tó di ìran rẹ ní kùràpàtò kò pè é, mi ò fẹ́ máa dúró tó ti ń dì ọ́, ṣùgbọ́n torí pé ó wà lábẹ́ àkóso àdúrà yìí láàárọ̀ yìí, Olúwa tú ọ sílẹ̀. Àmín. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ó yẹ bẹ̀ ṣiṣẹ́ yìí. Ìkàyàyà gbọ̀gù ṣàtàyà mandaika pradotoko. Let the angels of God, ó yẹ wọlé tọ̀ wọ́n lọ, ó yẹ bẹ̀ sí tú wọn sílẹ̀. Ó yẹ ẹ bọ́ aṣọ ìyà yẹn lọ́rùn wọn, ẹ mú aṣọ òṣì yẹn kúrò, ẹ mú ẹ̀gàn yẹn kúrò. Ó yẹ bẹ̀ sí wò wọ́n sàn, ẹ bẹ̀ sí já wọn nídè, ẹ bẹ̀ sí yí ayé wọn padà. Iṣẹ́ kàn yín lọ́wọ́lọ́wọ́ yìí yìí là kàràbàkàtà. Àṣẹ Ọlọ́run ni. Àì bàkáyà bàkórè bàkàtà. Ohun ọba àwọn ọba ni mo fọ̀ jáde. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè, oṣù ọ̀tún rèé. Ayé àwọn èèyàn yìí kó mọ ìtúsílẹ̀, ìdí ayé wọn kó jẹ́ pátá. Ó yẹ rí àánú gbà. Àmín. Ó yá kó rí ìfarahàn Ọlọ́run. Ẹ lọ́nu orí Ọlọ́run yìí, kẹ́ ẹ sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Ó yá, bẹ̀ sí sọ, àti tú mi sílẹ̀ o. Bẹ̀ sí sọ, begin to declare. Mo sọ jáde, declare it: I'm free. The Lord set me free. Olúwa tú mi sílẹ̀ o. Mo gba ìtúsílẹ̀ lónìí o. Mo ní kó má ṣeré o. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, mo ti gba ìtúsílẹ̀ o. Olúwa tú mi sílẹ̀ o. Olúwa tú mi sílẹ̀ o. Olúwa tú mi sílẹ̀ o. Mo ní kó sọ bẹ́ẹ̀, Olúwa tú mi sílẹ̀ o. Ah, mo bọ́ lọ́wọ́ àìsàn yìí o. Mo ní kó sọ pèdè ẹ jáde lẹ́nu rẹ. Olúwa tú mi sílẹ̀. Ẹ̀gán bọ́nù ràn mí o. Olúwa tú mi sílẹ̀ o. Olúwa tú mi sílẹ̀ o. Ọmọ ayé ọmọ mi gbàtúnṣe o. I am free. Olúwa tú mi sílẹ̀. Mo bọ́ lọ́wọ́ ìyà yìí, mo bọ́ lọ́wọ́ àṣetì yìí. Ẹ̀gàn yìí dópin o. Olúwa tú mi sílẹ̀. Ohun tuntun bẹ̀rẹ̀ nú ayé mi o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Say that amen. Àmín. Sàmì dáadáa. Àmín. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àìdúrà yìí tẹ̀síwájú lágbára Ọlọ́run ní in the morning. And also for those in Canada, lọ́la a máa gbàgbé dágó 3. I'm just saying if you want to participate, but I'm telling everyone in Canada now, if you are in Canada, if I'm so for, before, before the meeting, you are fasting to 3 o'clock tomorrow. It is Tuesday. On Thursday, on Wednesday, you are fasting too. So I declare fast. Fast. You are fasting to 3 o'clock lọ́la. On Thursday also you are, oh no, on Wednesday also you are fasting. Gbogbo ẹ̀yin tí wà Canada, tẹ́ fẹ́ wá sínú pàdé yẹn. Yeah, o. So I will probably say something to that page. So I probably say meet me, okay, or I throw it up, I don't know. So I declare fast tomorrow. Olúwa bá mi pàdé. And also tomorrow, 3 o'clock, we fast to 3 o'clock. And also on Wednesday, we fasting on Wednesday too. So for those on those in Canada. So and by goes because we have a program on this Thursday and Friday in Canada, and also in Nigeria too. Get ready by God's grace. And also I've seen that people are saying New Jersey, we are ready. Let me settle. Let's see all this for us, and let's and see another thing again, the next step. But I know that also I told you in Nigeria, get ready. If you're in Nigeria, send your number and the address. We're going to have meeting in Lagos by God's grace. And also I say in Ibadan too. And for those in Ibadan, you can still contact me. And if you have to meet me, maybe we need to meet on, I don't know, because I don't really have a meeting with you. Maybe I'll probably meet you on the mountain or something like that. Let's see how it's going to work. Hallelujah. Ọkọ̀ lè sọ pé kẹ́ á pàdé mi lórí òkè. Ká sì máa wò, ká sì máa wò. But I will try, do my best to meet those in Ibadan too. Praise the Lord. And so that's what it is. So and also if you are in what place, Dallas and all the rest, get send your number and you can have a group. We are keeping it. Those in France, if you want to be in London group, yes, be and also send your number so we'll put in the group. So as the part of it is like I can talk, call you, pray with the group before the program. Ẹ ká sọ fún Ọlọ́run program wa tó wà wájú Ọlọ́run pé kí Jésù kó gba àkóso, kí Jésù kó fi iṣẹ́ rẹ̀ hàn. Gbogbo àwọn tó ń bọ̀ pàwátá, kí Jésù kó bá wọn pàdé, kí ọ̀run kó fọhùn jáde, kí ayé àwọn yẹn kó rí àtúnṣe. Nínú pàdé tó ń bẹ níwájú tá a ní síwájú, kí Jésù kó gba gbogbo ògo pátápátá.
Kí Jésù kó gba gbogbo gbogbo ọlá bẹ́ẹ̀. Ai kàtàdí àbọ̀ ṣàǹdò brada. Kí Jésù kó gba gbogbo gbogbo ògo pátápátá. Kí agbára Ọlọ́run kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Yẹ ká tún sọ fún Ọlọ́run. Coronavirus tí ń lọ káàkiri, Olúwa dáwọ́ ogun ìdúró. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ pátápátá. Ẹ jẹ́ ká gbàdúrà ajú mẹ́rin lọ́n bí. Ẹ jẹ́ ká pe Jésù. Ẹ ká pe orúkọ Jésù dára. Ẹ̀jẹ̀ Jésù kó dá owó ogun ìdúró. Ẹ̀jẹ̀ Jésù kó dáwọ́ ogun ìdúró. Ogun ìjàkálẹ̀ àrùn tí ń jà yìí, that Lord God of heaven to put an end to it. Ẹ̀jẹ̀ Jésù fi òpin sí. Ẹ̀jẹ̀ Jésù dìde mọ́ ogun yìí, ogun kòrónà yìí. Olúwa dá ogun ìdúró. Andalabako prada katilia bakapaya sodom blekete keporo sotolia mayali boko prando ko plekete maura poko pranda kaba adonu. Ẹ̀jẹ̀ Jésù lọ́rọ̀. Ìwọ ogun kòrónà, ó yá parẹ́ o. Ẹ̀jẹ̀ Jésù kó ṣàn ní gbogbo àgbáyé. Ṣèbí torí ìnà wá sórí àgbélébù ní orúkọ Jésù, ó tẹ̀ ẹ̀jẹ̀ lórí àgbélébù. Ẹ̀jẹ̀ Jésù ṣàn jáde o. Ẹ̀jẹ̀ Jésù ṣàn jáde o. Kó paná kòrónà ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣàn jáde o ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣàn jáde o. Kó paná ogun kòrónà. Ẹ̀jẹ̀ Jésù ṣàn jáde o. Paná ogun yìí. Olúwa paná ogun yìí. Olúwa paná ogun yìí. Olúwa paná ogun yìí. Sátani abọ́ wí ní orúkọ Jésù. Abọ́ wí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àbò dájú lórí rẹ, ló dájú lórí ọmọ rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ rà àánú gbà o. And also, if you want to be a blessing, because all this will cost money to do this. If you want to support, you can go on our website. You can go on to be a blessing. You can use Zelle, you can use Santander to be a blessing. Support me. You need to support the work of God to do this. Hallelujah. Ìgbà tí èèyàn ń ṣe ṣío ṣío, kò sẹ́ni tó ń fò pé ẹ mo dé, kí ni jẹ́ bẹ́ẹ̀? Níbo lẹ ti ń bọ̀? Hallelujah. Wọ́n bẹ́ẹ̀ ni ó làwọ̀ lọ. Ó làwọ̀ lọ. So you can be a blessing to support the work of God to do this by God's grace. And the Lord Jehovah God is going to bless you in Jesus' name. Kọ́lọ́run kó bùkún iṣẹ́ yín, kọ́lọ́run kó bùkún ọ̀nà kẹ́ gbogbo èèyàn tí ń bẹ lábẹ́ àdúrà, ẹ dẹni ìbùkún. Ṣàmì dáadáa. Gbogbo èèyàn tí ń bẹ lábẹ́ àkóso àdúrà yìí. Can I call you members? Members, far away members or nearby, which one? Lórúkọ Jésù, ẹ di ẹni ìbùkún. Every member, I think I should call you so the grace we call will surround you. You are part of you have your association of this. Don't you have your own church? You have the ẹ dẹni ìbùkún, ẹ dẹni ìbùkún, ẹ dẹni ìbùkún, ẹ dẹni ìbùkún. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for coming. Happy new month, and it's going to be great. It's going to be wonderful for you. All what you are looking for in this very month, the Lord will settle it for you in Jesus' name. God bless you. Bye bye. See you in the morning by 6. Our prayer in the morning. God bless you. Bye bye. Thank you. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, n ò lè pa mọ́ra. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra.